Aláròye máa wí o.
Ẹgbẹ́ Arewa yarí o, ẹ̀yà Haúsá ló máa ṣèjọba lọ́dún 2027. Ní báyìí, ẹgbẹ́ àwọn ẹ̀yà Haúsá kan tí wọ́n ń pè ní The Arewa Unity Forum, AUF, ti bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Niger tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Babangida Aliyu, sọ láìpẹ́ yìí wípé kí wọ́n jẹ́ kí Ààrẹ Tinubu ṣe sáà kejì ní ipò ààrẹ orílẹ̀-èdè yìí. Ẹgbẹ́ náà ní ọ̀rọ̀ rírùn gbáà ní Babangida Aliyu sọ lẹ́nu, àti wípé kò yẹ lẹ́ni tó lè gba ẹnu ẹ̀yà Haúsá sọ̀rọ̀ nígbà kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Aliyu, tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Niger tẹ́lẹ̀, rọ àwọn ará ìlú, pàápàá jùlọ àwọn tí tòkè ọ̀yà, wípé kí wọ́n fààyè gba Ààrẹ Tinubu láti ṣe sáà kejì sí i nípò àṣẹ orílẹ̀-èdè yìí, nítorí tí wọ́n fààyè gba olóògbé Muhammadu Buhari náà, tóun náà sì lo ọdún 8 gbáko nípò àṣẹ orílẹ̀-èdè yìí. Ọ̀gbẹ́ni Babangida Aliyu ní kò yẹ kí olóṣèlú ẹ̀yà Haúsá kankan jáde láti díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò gbogbogbò tọdún 2027. Ó ní ṣe ló yẹ kí wọ́n dúró de ọdún 2031. Àmọ́ ṣá o, lójú ẹsẹ̀ tí gómìnà tẹ́lẹ̀ yìí ti sọ̀rọ̀ náà tán làwọn ẹ̀yà Haúsá gbogbo lókè ọ̀yà ti bẹnu àtẹ́ lù wípé kó dákẹ́ ẹnu rẹ̀. Lára àwọn tí wọ́n sì lòdì sí ohun tó sọ náà ní ẹgbẹ́ Arewa yìí wà. Alága ẹgbẹ́ Arewa náà, Nasiru Umar Dosina, ní ọ̀rọ̀ náà kò tọ́ sí Aliyu lẹ́nu rárá, nítorí pé ẹnìkan kì í jẹ́ àwádé rárá. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta lórí ọ̀rọ̀ yìí náà ni wọ́n ti sọ wípé ọ̀rọ̀ àlùfàǹṣá gbáà ni Ọ̀gbẹ́ni Babangida Aliyu sọ jáde lẹ́nu yẹn, kò lẹ́tọ̀ọ́ láti gba ẹnu àwọn ẹ̀yà Haúsá sọ̀rọ̀ níbikíbi, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ìbò orílẹ̀-èdè yìí. Kó lè sọ fún wa wípé ká díje dupò ààrẹ tàbí ká má díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2027. Èrò ọkàn tirẹ̀ ni wípé kí ẹ̀yà Yorùbá tàbí Ìgbò tún jẹ ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn lọ́dún 2027. Kò sí nínú àkọsílẹ̀ ìwé òfin orílẹ̀-èdè yìí wípé kí ẹ̀yà kan káwọ́rọ̀ kó má ṣe díje dupò ààrẹ lọ́dún 2027. Fún ìdí èyí, ọ̀rọ̀ rírùn gbáà ní gómìnà tẹ́lẹ̀ yìí sọ jáde láti ẹnu rẹ̀ wípé kí ẹ̀yà Haúsá má ṣe díje dupò ààrẹ. Síwájú sí i, ẹgbẹ́ Arewa tún bẹnu àtẹ́ lu ìjọba ẹgbẹ́ òṣèlú APC wípé kò ṣètò gidi kan fáwọn ará òkè ọ̀yà látìgbà tí wọ́n ti wà nípò àṣẹ orílẹ̀-èdè yìí. Wọ́n ní àìmọye iṣẹ́ àṣepatì gbogbo ló pọ̀ lókè ọ̀yà, kò sì yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Fún àpẹẹrẹ, wọ́n ní ó yẹ kí ìjọba àpapọ̀ ti parí ojúnà márosẹ̀ Àbújá sí Kaduna àti sí Kánò láti ọjọ́ pípẹ́ sẹ́yìn, ṣùgbọ́n tí wọn kò ṣe bẹ́ẹ̀. Kódà, wọ́n tilẹ̀ tún fẹ̀sùn kan iléeṣẹ́ agbaṣẹ́ṣe kan tí wọ́n ń pè ní ti Ṣèyí Tinubu, tí í ṣe ọmọ ààrẹ Tinubu, wípé òun ló gba iṣẹ́ náà, ṣùgbọ́n tí kò ṣe nǹkan kan sí i. Wọ́n ní ipò ẹ̀yìn pátápátá gbáà ni àwa ará òkè ọ̀yà wà nínú ìdàgbàsókè orílẹ̀-èdè yìí láti nǹkan bí ọdún 12 sẹ́yìn báyìí. Bẹ́ẹ̀ àwọn kan tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yà Haúsá tó ṣì ń báwọn olóṣèlú mìíràn tí kì í ṣe ẹ̀yà wọn bẹ̀bẹ̀ wípé kí wọ́n jẹ́ kí wọ́n lo sáà méjì nípò àṣẹ orílẹ̀-èdè yìí. Wọn kò nífẹ̀ẹ́ àwọn ará ìlú wọn rárá ni. Wọ́n ní olóṣèlú ilẹ̀ Haúsá làwọn máa ṣàtìlẹ́yìn fún lọ́dún 2027, nítorí wípé ọmọ ẹni kò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn làwọn máa fọ̀rọ̀ náà ṣe.